Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Olúwa mi, easy o, jẹ́ kó easy fún mi, olúwa mi. I do music for living, mo fi ń gawú. I go by the name Portable Ọmọlálọ́mí. I thank God for my life. I got talent, I got God, I got money, I got fame, mo lógo. I got wife, I got children, you don't know? God bless my family. I got motor, I got house, you don't know? I'm blessed. Akwai grace, akwai blessing. Mercy dey follow me up, eh? All eyes on me, Portable Ọmọlálọ́mí. I never regret my action. God sent, Zazu, ìdùnnú àgbáyé, ògo family kan, ọba ìlú kan, áńgẹ́lì kan, ànábì kan, sọ pé ó ti lọ finally like that, kí ni mo fà á jẹ́.
Envelope, má fi
Kò ní ìdí bí. Ilé ìdí bọ́kẹ́tì náà wà á fi.
Irọ́ ni.
Ìyá mi lè gbé fọ́ọ̀mù kún ẹ síbẹ̀.
Irọ́ ni.
1 billion kún ẹ.
So tó bá tún gbé fún ẹ, ó máa wọ bẹ̀.
Gbogbo ẹ̀ ń lọ.
So ibẹ̀ yẹn ni pocket ẹ wà.
Ẹ̀yin ló gbé kálá.
Ọ̀nà gbé nkárà. Ó yẹ kó o fún ní àǹkárá o, kó o fún ní àǹkárá àdìrẹ o.
We want to do a special branded adire for.
Yeah.
I've spoken to you about it.
Ó yẹ kó wọ àdìrẹ, kó wọ àdìrẹ, kó wọ Zazu Kó tiẹ̀ gbọ́ orí Oòduà.
Special Zazu, God bless you. Ó yára ẹ kéde ẹgbẹ́. Ẹ̀hẹ́n, orí mi, orí Oòduà náà. Orí Oòduà. Yorùbá. God bless you.
Come take picture now. Don't
Lọ kò fẹ́ yà ní. Ẹ pẹ̀lẹ́ o. So àwọn ọmọ gbogbo àwọn ọmọ ṣe gbogbo àwọn tẹ. Ṣé ìwọ náà ẹjọ́ wa ní? Kò pa data.
Ṣọṣọṣọ dey bring money woto woto.
Bọ̀ tó bá pa data, kí ló máa ò ní lò lò.
Wà kárí ẹ̀. Àwọn pa location ti pa data. Kò sí kankan mọ́. Bàbá dẹ̀ dààmú ẹ̀ bá ní àgbà ká nọ́mbà á ṣe sí á pa data.
Ẹ̀bọ̀ tó bá fẹ́ ṣe sí ẹ wà tó bá tan data, ò lè rí nǹkan tó ṣe.
Yes, ó ti wù àkàrí yẹn.
Ó ti wà ká.
Ti pa data. Yóò bá ti pa data, kò sí ọkọ mọ́. Kò sí kọ́ máa lọ rí ìpò ẹ̀.
Kọ́ máa lọ rí ìpẹ́, ta ló ń rí ìpẹ́?
Sápamọ́ kọ́ máa lọ rí ẹ̀ tán is better than six finish.
Ó ṣì wà pẹ̀lú Bàdó.
Yes, Bàdó na bàbá. Bàdó kò séèyàn bí Bàdó. Ọlámídé àwọn ọlọ́bílẹ̀sì mi débi tí mo dé.
Ọlọ́run ni, Ọlọ́run ni, Ọlọ́run náà ti ràn àwọn náà lọ́wọ́.
Wọ́n máa ń fún mi lówó, wọ́n máa ń fún mi ní gbogbo nǹkan.
Kí wọn náà lè máa ṣe dáadáa sí gbogbo àwọn èèyàn. Ṣé o ti gbọ́? Torí mo rí gbọ́dọ̀ pé inú ẹ mọ́, mo rí tó ṣe máa ń sọ̀rọ̀ dáadáa. Ìyá ẹ̀yin náà máa ṣàdúrà fún wọn. Wọn ò ní wálẹ̀ lágbára Ọlọ́run. Òkè òkè. Àbúlé bìsà báyìí. Èyí ló máa bìsà ṣe lè ní. Ẹ́ tó ṣé wàá bìsà fún mi báyìí?
Ìyẹn máa bìsà fún mi o. Ìyẹn sọ lẹ́kọ̀ọ́ pé mo wá ìwọ̀n ní wọn fífẹ́ wọn bìsà fún mi. Àwọn ilé Oòduà.
Ó dà máa bìsà fún mi.
Àwọn kálá fún mi. Màá wá lọ spray fáwọn aláìní. Bàbá máa ń ṣe yẹn.
Ọ̀ya, ẹ mú ẹ wá jẹ́ kí n bìsà fún ẹ, ẹ mú ìdajì tó wà lọ́wọ́ yẹn wá. Wọ́n á fún yín padà.
Ẹ ń gbọ́ láti ọkọ máa gbọ́ o.
Ìdajì ìdajì ni.
Olóòdù àti fẹ́ bìsà. Kálá máa ń rẹ́rìn ó dọ́bà mọ̀. Ẹ̀yà píkṣọ̀ ọba ẹ̀ mọ wèrè pẹ̀lú ọba. Sàtú virus tó gbé mi débẹ̀. Kálá máa ń rẹ́rìn máa ṣe transfer. Olóhùn wa fẹ̀ wá délé fẹ́ lé fẹ́ kó tó rí fẹ́. Ilé Ifẹ̀ ní Ifẹ̀ pín sí Ifẹ̀, Ifẹ̀ ń bẹ́ lé Ifẹ̀ bá mi. Ọ̀sẹ̀ àti bẹ́ẹ̀ tí bẹ́ẹ̀ ṣó lọ́fọ̀.
Wọ́n bìsà.
Lẹ́yìn bẹ́ẹ̀ ṣe ti bìsà fún wa báyìí máa lọ bìsú à ń gbòòrò.
Ẹ̀bọ̀ bìsà ilé ìkéré, mi ò mọ̀ pé ká ní mo mọ̀ ní.
Blessing kò kéré.
Blessing.
Blessing.
So Wá ṣe kí ni?
Máa fi gbá kún ẹ.
Kí ló jẹ́ bẹ́ẹ̀?
Ìbéèrè àwọn àgbà ni wà ní ṣe sórí wọn rí. Lọ́dà ìmọ̀ tó wọ pálásì wọn rí ṣá. Ẹ̀yà fọ́tò rí ṣọ́ọ̀kì ẹ̀ rí. Lọ́dà ìmọ̀ ẹ máa wo Instagram, ẹ máa post yín.
Kí ọmọ ọrùn mọ́lẹ̀. Tọ́jú àlejò, tọ́jú ó lé. Aláàzẹ òrìṣà.
Wọ́n bìsà.
Lẹ́yìn bẹ́ẹ̀ ṣe ti bìsà fún wa báyìí máa lọ bìsú à ń gbòòrò.
Ẹ̀bọ̀ bìsà ilé ìkéré, mi ò mọ̀ pé ká ní mo mọ̀ ní.
Blessing kò kéré.
Blessing.
Blessing.
So Wá ṣe kí ni?
Máa fi gbá kún ẹ. Kún ẹ.
Kí ló jẹ́ bẹ́ẹ̀?
Mílíọ̀nù. Mítà mítà. Fàájà. Mítà mítà. Ṣé o rí wọn rí? Lọ́dà ìmọ̀ tó wọ pálásì wọn rí ṣá. Ẹ̀yà fọ́tò rí ṣọ́ọ̀kì ẹ rí. Lọ́dà ìmọ̀ ẹ máa wo Instagram, ẹ máa post yín.
Puerto Rico. Kí ọmọ ọrùn mọ́lẹ̀. Tọ́jú àlejò, tọ́jú ó lé. Aláṣẹ òrìṣà.
Ẹ support àwọn tí ò róúnjẹ jẹ, ẹ fáláìní lóúnjẹ.
Somebody say Zazu. Somebody say Okotua. Somebody say Okotua man now. Somebody say give me one big Bocano. Hello. Is there? Ladies and gentlemen, Zazu will just say one thing, Zazu say a thing, a word or two, then he wants one word from Zazu, ladies and gentlemen.
Ìbàdàn sí gbogbo yìí agenda. Zazu, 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 ọ̀gbẹ́ta. Adúlé kọ̀lẹ́gbẹ́, ọ̀rẹ́ wọn fi kàwé, yahoo ló yàtọ̀, ọ̀gbọ́n Zazu, ọ̀gbẹ́ta, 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 ní ìgbà tí ó bá dùn ó,
Seba. Oya, oya, nígbà tí lójú, lójú. Kálá, kálá. Wúwọ́gbà, wúwọ́gbà. Má yọ fóònù ní fóònù ṣáà o, má lọ sí ọ̀sán báyìí o, àwọn ọ̀dọ́ Zazu, Zazu. Lójú, rọjú, má rẹ́rìn. Are you not Sami? Ladies and gentlemen, coming to perform right now. Ladies and gentlemen, but right now in the city of Ibadan, for the Progressive Youth Award, ladies and gentlemen, welcome Zazu!
Aládùúgbò. Ilé sí ìjọba ìgbèrú, gbèrú, gbèrú, gbèrú. Ìbàdàn la pé bí. Gbèrú, gbèrú, ṣe bàbá àmọ́ Ìbàdàn. Ìbàdàn ṣé àgbọ̀ mọ́pò, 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 mọ́pò. Olówó lọ́wọ́ ní kí má kí ẹ. Nínú Ìbàdàn, nínú Ìbàdàn. Ìbàdàn lódòdó sábì sáà ó máa sábì máa wọ̀. Oníbàdàn fún yẹn ọmọ Ìbàdàn. Zazu, Zazu, Kòkòtò, Ṣàwọlé Jọ̀ǹgbó, ẹ̀yin ọmọ Ìbàdàn, sínú pẹ̀lá ló gbé mi wá bí o, àwọn ọlọ́gbẹ́ mi jọ̀wọ́ o, sẹ́tàwọn àbúrò ẹ̀bẹ̀ o, Ṣàwọlé Jọ̀ǹgbó, wọ́n lọ bọ́jọ́ mi sọ ọlọ́pàá sẹ̀, kí ló dé ẹ̀yin ọmọ Ìbàdàn ẹ̀sẹ̀? Ẹsẹ̀, ẹsẹ̀ tó, ẹsẹ̀. Wàá ṣe ẹgbẹ́ mi kàlàyé ọmọ wèrè, ọmọ wèrè wèrè níjẹ. Èmi wèrè lórí ọmọ wàá bí yé. Sinapala, aláwọ̀ ìjọ Sinapala. Àbúrò bẹ, àbúrò bẹ, kúkú tó mọ̀ mọ̀ mọ̀, èmi ni wèrè olórí. Ìdààmú àdúgbò yìí, wàhálà mi fi sọ. Ó dé káwá, nítorí káwọn lọ́wọ́. Sàwọn tẹ̀gbó. Sinapala, Sinapala olówó ìdán. Sàòní, sẹ́tà wọn kòkòtò wa, wọ́n máa náwó bí ẹni tẹ̀wé, èso lè kọ́lé fi Jésù. Wọ́n náà wọ́n yẹn ti ṣògùn owó, wọ́n ló ti ṣe é so, bóyá kẹ́ lọ ṣògùn ṣe o. Àbúrò ẹ̀bẹ̀ o, Zazu, Ìbàdàn youth, youth progressive, youth progressive, ẹ̀ẹ́dẹ̀ sì máa ń ríran o. Èmi ni òrò lórí, wọ́n gbéyàwó ẹ̀ ọlọ́fẹ̀ẹ́ jọ́sùn, ìwà tó yẹ kó gbéyàwó ẹ̀ lórí. Mílíọ̀nù ọmọ Ìbàdàn, mílíọ̀nù ọmọ Ìbàdàn, báwo ni ìjọba kò rí? Bàtà yahoo, tú kẹ̀mbẹ̀, ewu tí mo là.
I go to school, I go to school, bàtà Jésù ló máa wọ̀ lọ school, school gbàngàn bàtà yahoo. Ṣàwé tẹ̀kọ́, wọ́n lọ fẹjọ́ mi sọ ọlọ́pàá, wọ́n lọ fẹjọ́ mi sọ ọlọ́pàá, wọ́n ní mo ní kálá. Èmi ọmọ ìjọba, èmi ọmọ ìjọba, èmi ọmọ ìjọba, àníbọ̀ wá jà lè, àníbọ̀ wá jà lè.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.